Nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo tún dá padà sọ́dọ̀ rẹ ní ẹ̀ẹ̀kan sí, ìwọ ọba tí kò dẹ́kun tó ń sinmi àti mọ́ gba gbogbo lórí ayé mi, lórí ìrìn àjò gbogbo, lórí sísùn àti lórí jíjí. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo àkọsọ àìtítí ayé lèmi ò mọ ìyọ́. Ìwọ Ọlọ́run alágbára tó ń jẹ́rìí gbàrà àti wà láyé nígbà gbogbo ayé mi, ní gbogbo ìrìn àjò mi, ní gbogbo wọlé jáde mi, àìrí jíjẹ mímu, àlàáfíà mi, gbogbo ọba, ìwọ Ọlọ́run ló wà níbẹ̀. Jésù Kristi, oore ọ̀fẹ́ àtàánú rẹ ni àti ọlá rẹ lèmi jẹ nígbà gbogbo. Ìwọ tó pa gbogbo ìrìn àjò mi mọ́, ìwọ ṣíṣe gbogbo mi ní rere, àní sísùn jíjí mi ọwọ́ rẹ ni. Àní ìwọ ló jẹ́ agbára fún mi, ìwọ ló jẹ́ ààbò fún mi lójú oorun mi pẹ̀lú, ìwọ ló jẹ́ agbára fún mi, ìwọ ló jẹ́ ààbò fún mi. Ògo ní forúkọ rẹ ayérayé, ògo ní forúkọ rẹ atóbi jùlọ, ògo ní forúkọ rẹ lẹ́rù ní ìjìnlẹ̀ fẹ́. Òun bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo yìn ọ́ o, èyí fún oore láti mọ̀ tún ṣe gba ayé mi, àyè láti sún ìṣúná ayé mi ní àkọ́tún, láti mú ayé mi gbòòrò sí ìjàtí wa lọ, láti mú ayé mi gba ìyanu ńlá ìtòlógo tó jàtí wa lọ. O ṣé bàbá ọmọ ẹ̀mí mímọ́, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ológo jùlọ. Èmi àdémọ̀gbẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn títí ìbí ọmọ yọ àní fún ìjọba àtagbára rẹ tó ń sọ̀kalẹ̀ láti dá àkọ́tún, àní láti gbé ohun ògo rere tó máa ṣe ní ayé mi, láti mú káyọ̀ kó tó lọ fọ́ tó tó bó ṣe fọ́ lọ. Ìbà rẹ Ọlọ́run alẹ́ tóbi jù, ìbà rẹ Ọlọ́run ológo jíjọ, ìbà rẹ Ọlọ́run olóore ọ̀fẹ́. Àìmọ̀ ẹ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 5, a kà ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 20, a tún ka ẹsẹ̀ 15 rẹ̀ pẹ̀lú. Mo bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15, ìyẹn Mark orí 5, a kà ẹsẹ̀ 15, a wá fò, a lọ sí ẹsẹ̀ 18 dé 20. Wọ́n sì wá sọ́dọ̀ Jésù, wọ́n sì rí ẹni tí ó ní ẹ̀mí èṣù tí ó sì ní lẹ́gíọ́nì náà. Ó jókòó, ó sì wọṣọ, iyè rẹ̀ sì bọ́ sípò, ẹ̀rù sì bà wọ́n. Mo bọ́ sí 18 dé 20. Bí ó sì ti ń wọ inú ọkọ̀, ẹni tí ó ti ní ẹ̀mí èṣù náà òun bẹ̀ kí òun kí ó lè mọ bá a gbé. Ṣùgbọ́n Jésù kò gbà fún un, ṣùgbọ́n ó wí fún un pé, lọ sí ilé rẹ kí o sì sọ fún àwọn ará ilé rẹ bí Olúwa ti ṣe ohun ńlá fún ọ àti bí ó sì ti ṣàánú fún ọ. Ó sì padà lọ, bẹ̀rẹ̀ sí í máa ròyìn ní Dépápólì ohun ńlá tí Jésù ṣe fún ẹni, ẹnu sì ya gbogbo ènìyàn. Orí ọ̀rọ̀ wa tí a gbé yẹ̀wò, ẹ má sì jẹ́ ká gbàgbé. Jésù ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, ṣe ìyanu láyé tèmi náà, mo fẹ́ lẹ́rìí tó lógo ńlá. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo fẹ́ ní ẹ̀rí èyí tó lógo ńlá, èyí tí etí ọ̀gbọ́n rí, tẹnu òrò rí, èyí tí ojú òrírí. Gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ayé wèrè ará Gádárà yìí. Tá a bá wo wèrè yìí, a rí wípé Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ pé ibi bòjì ni wọ́n gbé. Ṣé kò sílé ni? Ṣé kò lẹ́bi ni? Ṣé kò lára ni? Ṣé kò ní ojúlùmọ̀ ni? Ṣé kò ní ènìyàn kankan ni? Ṣé kò sí àwọn tí wọ́n mọ̀ rí ni? Mẹ́ Paul sì jẹ́ tó fi di wípé ó di ìrònú bòjì. Ṣé kìí ṣe ìyá kan àti bàbá kan ló bí ni? Ṣùgbọ́n ibo ni gbogbo àwọn yẹn wà? Gbogbo yẹn wọ́n ti pàtì. Nítorí pé kí ni? Ó ní ẹ̀mí búburú, ẹ̀mí àìmọ́, ẹ̀mí èṣù kan, àwọn ẹ̀mí èṣù kan nínú ayé rẹ̀. Èyí tó sọ jẹjẹ pé yóò máa mú òkúta, yóò sì máa fi para rẹ̀ lára, yóò máa fi yára rẹ̀ bó ṣe wù ú. Èyí tó sọ jẹjẹ pé sọ ìjára rẹ̀ sí òhò, tínú rẹ̀ sì dùn bẹ́ẹ̀ ni tó wọ́ tó dára jùlọ. Èyí bú kọ́mọ sún ibi bòjì, kó sì máa rí wípé kí ni òun gbé inú ilé ńlá èyí tó tóbi jùlọ, tó sì dára jùlọ, láì pé kò sí irú rẹ̀ láyé àti lọ́run. Ilé tó jẹ́ kìkì góòlù. Bíbélì tó fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ohun kan náà tí a lè fi dè é, á já gbogbo ẹ̀ wẹ́wẹ́ ni.
Ibi tí àwọn ẹ̀mí yẹn pọ̀ lọ́yìn tí wọ́n sì lágbára dé, wọ́n sọ ayé rẹ̀ di báṣubàṣu. Wọ́n wá sọ de tí gbogbo yẹn sí kiri tí wọ́n rí sá. Wọ́n sọ de tí gbogbo yẹn pàtì tí wọ́n dànù pátápátá. Wọ́n sọ de aláìníyè lórí. Ṣùgbọ́n ọjọ́ kan tó jẹ́ ọjọ́ kan tí ọjọ́ kan yẹn wá tó jẹ́ ọjọ́ kan tó ọjọ́ kan náà yẹn tó pé, gbogbo tí ń ṣe ó dópin, nítorí pé kiri Jésù bá gbogbo àwọn ẹbí yẹn wí, ó lé wọn jáde kó nínú ayé rẹ̀. Nígbà tó lé wọn jáde kó nínú ayé rẹ̀, ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀. Àwọn ènìyàn wá wá, wọ́n wá wo òkìkí ohun tí wọ́n gbọ́. Nígbà tí wọ́n rí ó jókòó, ó wọṣọ. Ìtò túmọ̀ sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìhòòhò ni wọ́n wà, kò fìgbà kan wọṣọ rí. Bí wọ́n wá sọ fún gangan, àyà dànù ni. Kì í ṣe pé ó tún wá wọṣọ nìkan, ara rẹ̀ tó balẹ̀. Kì í ṣe pé ara rẹ̀ tó balẹ̀ nìkan, ọpọlọ rẹ̀, iyì rẹ̀ tó padà bọ̀ sípò. Ẹ wá dúró kan tó ti ṣe kọjá, kò níyè mọ́, iye rẹ̀ ti fò lọ, ó ti pòórá, ó ti lọ dé síbi kan. Ṣùgbọ́n lákòókò wọ̀, iye rẹ̀ ti padà bọ̀ sípò, nítorí pé kí ni? Jésù ṣalábàápàdé rẹ̀. Nítorí pé kí ni? Jésù dé ọ̀dọ̀ rẹ̀. Nítorí pé kí ni? Ó ṣalábàápàdé Jésù pẹ̀lú. Lẹ́yìn èyí lọ́wọ́ lọ bá Jésù nígbà tí Jésù fẹ́ wọnú ọkọ̀ tó fẹ́ tẹ̀síwájú láti mọ tẹ̀síwájú nínú ìrere rẹ̀, wípé òun fẹ́ mọ bá gbé. Ṣùgbọ́n Jésù sọ fún wípé kí ni? Kò lè bọ́ òun gbé. Nítorí yẹ kó ṣe ni wípé kó padà lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. Ẹ jẹ́ pé ó ní àwọn ènìyàn, ó ní ẹbí, ó ní ara, ó ní ìyàwó, ó ní bàbá. Ọdún wo ló ti wà ní gbogbo ilé tí gbogbo àwọn báyìí àtẹ̀bí rẹ̀ tí wọ́n sì bẹ́ẹ̀ bá àwọn mọ̀ rí? Kó lọ sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀, àwọn aráalé rẹ̀, àwọn aráàlú rẹ̀, àwọn ará àdúgbò rẹ̀, àwọn orílẹ̀-èdè rẹ̀ àti gbogbo àwọn tó bá lè mọ̀ láti lọ ròyìn ohun ńlá tí Ọlọ́run ṣe nínú ayé rẹ̀ àti ohun ìyanu tó lọ ṣe nínú ayé rẹ̀ àti ọ̀bí Ọlọ́run ṣe ṣàánú ayé rẹ̀ bó ti tóbi tó. Àfi ìdí rẹ̀ múlẹ̀ wípé kiri ọmọ lọ, ó bẹ̀rẹ̀ láti kópa àti ìbásí láti máa ròyìn láti Dékápólì ló ti gbé bẹ̀rẹ̀ láti máa ròyìn. Yẹ pé gbogbo bí ṣe tẹ̀síwájú nínú ìrìnàjò rẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ròyìn ìyanu, àánú àti oore-ọ̀fẹ́ Ọlọ́run àti tóbi Ọlọ́run nínú ayé rẹ̀. Èmi àti ẹ lónìí, ẹnì kọ̀ọ̀kan gbọ́dọ̀ faraya láti képe Ọlọ́run tìtara tìtara. Kí ni àmì ẹ, kí ni àwọn ẹ̀mí wo àbí ohun wo àbí agbára wo ló wà nínú ayé mi àbí nínú iṣẹ́ mi àbí nínú ilé mi àbí nínú ògo tí ṣe tèmi tí ògo mi ò fi fọ̀n bó ti yẹ kó fọ̀n, àbí tí ó mú kí ẹ̀gàn, àbùkù, òṣì àti ìṣẹ́ kọ́mọ jẹ́ ti tèmi? Ìwọ àgàn, kí ni ohun náà tó wà nínú ayé rẹ àbí kí ló náà tó wà nínú ilé rẹ àbí nínú àyíká àtàgbègbè rẹ tóbi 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 jẹ́ tó wà nínú àgàn? Ìwọ tó rí ibùjókòó, ìwọ tó wáṣẹ́ tó ríṣẹ́, ìwọ tó lè tó bá, ìwọ tó ní ìran rere tí ẹ pé owó sì wà, ọwọ́ kí ló ti ìran rere òpin wá mùsẹ̀ nígbà tí owó wà, ọlá wà, ọrọ̀ wà, ọwá ní ìran rere rere ọwá ní láti wá sí ìmúṣẹ. Ó fi hàn pé kí ni àwọn ẹ̀mí kan ló ń ṣiṣẹ́ yẹn. Gbọ́, jẹ́ kí ìyẹn kó ṣí láti ké pẹ̀lú ìtara níwájú Ọlọ́run, láti ké pe Ọlọ́run, láti ké pe Jésù Kristi. Gbogbo àwọn ẹbí yẹn kó wá fi iná gbé wọn mì kúrò nínú ayé rẹ̀, kó wá fi iná gbé wọn mì kúrò nínú iṣẹ́ rẹ̀, nínú ilé rẹ̀, nínú ìrìnàjò ayé rẹ̀. Kò sẹ́ni tọ́lọ̀ dá tí kò dá tògótògó, kò sẹ́ni tọ́lọ̀ dá tó dá pẹ̀lú ìyà, kò sẹ́ni tọ́lọ̀ dá tó dá pẹ̀lú ẹ̀bùn ẹ̀ tí pè àníọ́lá. Àwọn ẹ̀mí kan ni wọ́n mọ́ra pálá wọnú ayé ènìyàn, wọnú sí ènìyàn tí ènìyàn fi ṣe kiri, tí ènìyàn fi dẹni tí wọ́n ń kẹ́gàn àbí tí ń lé tí ń ṣàṣedànù àbí tí ń lé tí kò bá. Gbọ́, ìjọba ọkùnrin yìí, wèrè ará Gádàrà yìí, á rí wípé kí ni kì í sókọ rẹ̀, ṣùgbọ́n torí pé ó ti di ẹ̀gàn, à ń fi orúkọ yẹn pè wèrè ará Gádàrà. Ẹ̀gàn burúkú tí ọ̀dà ni, yẹ̀yẹ́ àti ẹ̀sìn oríṣiríṣi. Ṣùgbọ́n ìjọkan jọkan jọkan tíjọ́ kan pé èyí tá à ń kẹ́gàn, tá à ń pè ní wèrè ará Gádàrà, à ń pè ní wèrè ará Gádàrà, à ń pè ní wọ́n bẹ̀rẹ̀ sí pè ní orúkọ tuntun mìíràn. Òun ni àbọ̀ òun kọ́, ṣé kìí ṣe ọkùnrin tí mo ń sun bòjì, tí mo jókòó bòjì, tí mo yára rẹ̀ kọ́ yìí ni mo pè ní wèrè mọ́. So àwọn tí wọ́n mú kọ́ rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fi orúkọ rẹ̀ pé ìwọ náà kọ́, ṣé o ṣe tẹ́ kọ́ máa forúkọ tuntun pè ọ́? Tó bá ṣe tán kí wọ́n forúkọ tuntun pè ọ́, o ní láti faraya tó ké pé Ọlọ́run. Kò sẹ́ni kankan tó lè ké pé, tó lè sátọ̀, tó lè gbà ọ́ lẹ́yìn Ọlọ́run nìkan. Òun nìkan àti Jésù Kristi ló lé gbogbo àwọn ẹ̀mí yòówù kó wù kó jẹ́ Tó wà nínú ayé mi, tó wà nínú ayé rẹ, tó wà nínú iṣẹ́ mi, tó wà nínú iṣẹ́ rẹ, tó wà nínú ilé rẹ, tó wà nínú gbogbo tí ń ṣe tó yọ ká láti mú wọn kí wọ́n gbiná dànù àbí kí wọ́n pòórá pátápátá, kí wọ́n lọ jìnnà níbi yóò kó kí wọ́n wọ̀ lọ. Ètí ayé mi yóò fi gba ìpadà tuntun tí ó sì bẹ̀rẹ̀ sí tí ògo mi yóò sì bẹ̀rẹ̀ sí fọ̀ bó ti fọ̀. Ètí iṣẹ́ mi àtọ̀nà mi yóò fi lè gba ìpadà tuntun, yóò fi mọ̀ fọ̀ bó ti kọ́ fọ̀ tógótógó. Ètí tiẹ̀ náà fi lè gba ìpadà tuntun, tí yóò fi mọ̀ fọ̀ bó ti kọ́ fọ̀ tógótógó. Ètí àìníṣẹ́ rẹ yóò fi jẹni tí ó níṣẹ́ tó tún lógo jùlọ, tó tún tayọ. Àìrọ́mọ bí rẹ tó fi jẹni tó nọmọ, àìní àlàáfíà rẹ tó fi jẹni tó lálàáfíà. Ìmọ̀kéde kan náà, Ọlọ́run nìkan ló lè mú gbogbo tí ń ṣe ẹ̀mí àti agbára àti ìwà búburú yẹn àti gbogbo tí ọ̀dà èyí tá a fi pamọ́ sínú àgọ́ ara rẹ àbí tó fara pamọ́ sínú ayé rẹ àbí sínú iṣẹ́ rẹ, sínú ayé mi, sínú iṣẹ́ mi, tí ògo yẹn kò fi fọ́ bó ti ẹ̀ kọ́ fọ́. So fún ìdí èyí, jẹ́ kí ìrẹ́ kó ṣe fi ìtara ké pe Ọlọ́run. À ń palẹ̀mọ́ láti jáde ní oṣù kẹsàn-án wọ ní oṣù kẹwàá lọ. Àwọn ẹ̀mí yẹn wọn ò tún gbọdọ̀ mọ tẹ̀síwájú pẹ̀lú rẹ̀, nítorí pé tí àwọn míì ọba kò ní ayé wèrè Gádàrà ni dọ̀là wèrè Gádàrà yẹn á sì tún mọ̀ pé ní wèrè Gádàrà kò bá ti sàn dìsín dìsín. Ṣùgbọ́n ìjọ tí àwọn tí Jésù lé àwọn míì kò ní ayé rẹ̀, ìjọ ìlàyé padà dé bá ayé rẹ̀, ó bẹ̀rẹ̀ sí dológo àgbáyé. Gbogbo tó ti sọ ní ayé rẹ̀ tó ti pẹ́, ó bẹ̀rẹ̀ sí gba gbogbo ẹ̀ padà. Ẹ̀yin tí ò lè gbé àárín àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbé láàrin àwọn ènìyàn, gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yọ̀ mọ́. Ìwọ náà kọ́, gbogbo bí tí wọ́n ti gàn nínú ẹbí, nínú ará, tí wọ́n ti dà ọ́ nù, gbọ́, o ò ní ìdájú lọ́mọ bẹ̀ wọ́n, àwọn fúnra wọn wọ́n padà wá. Mo jẹ́ jẹ́rìí Áfíríkà. Ìyá jẹ́ ọ́ ní ọmọ sọ pé sáwọn ọmọ rí jẹ́ kọ́wọ́ dé orí kálukú ní ọmọ sọ ẹni tí ọba yìí tán gangan yóò mọ sọ fún ọ wípé kí ni ọmọ mi ni, èmi ni bàbá rẹ. Nígbà tí ààrẹ lóyún rẹ tóbi ọ̀pẹ́, èmi tí mo gbé ọ ní owó ní ìtàn ayé rẹ ọgbà ìpadà, ògo rẹ bẹ̀rẹ̀ sí ní fọ nìyẹn. So jáwọ́, máa ronú nípa ayẹyẹ tí wọ́n kẹ̀gàn rẹ, bẹ Ọlọ́run, képe Jésù Kristi láti mú kíkiri gbogbo àwọn ẹ̀mí àti agbára àti ohun tó farapamọ́ nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ilé rẹ, nínú owó tí ṣe tiẹ̀, kó fa oṣù gbogbo kó dáná sun wọn, kí ìtàn ayé rẹ kó gba ìpadà rere. Ó rí wípé kiri ibikíbi tó bá dé, wọ́n bẹ̀rẹ̀ sí bu iyì àtọ́lá àtọ́gbó fún ọ, ó sì jẹ́ ẹni tó ń pàṣẹ níbẹ̀. Agbára àti ẹ̀mí mi sí ọgbọ́n láti lè kígbe Ọlọ́run tó ló sì gbọ́ tí kálukú wa. Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún kálukú wa ní àkókò yìí àti títí láéláé, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àti agbára rẹ, ètò tó mú kó wọnú etí mi, ètò mú kó gbilẹ̀ nínú ayé mi, láti sí mi níyè, láti lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹ̀mí gbogbo èyí tó ń ja ayé mi lógun, ẹ̀mí tó ń pa ayé mi lógun, tí ń pa ayé mi lójú. Àdúrà ọpẹ́ dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, gbogbo ọ̀gá, mo yẹ ológo, mo sọ wípé ṣe fún àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti mú kí etí mi kan gbọ́, èyí tó ti bọ́ sílẹ̀ rere nínú ayé mi, láti mú kí iyè mi kó ṣe pátápátá, láti lè bọ́ pátápátá lọ gbogbo tí ń ṣe agbára àtijọba àti ẹ̀mí gbogbo búburú ni, èyí tó mú kí ayé mi kó kún fún ẹ̀gàn, èyí tó mú kí ayé mi kó kún fún yẹ̀yẹ́, èyí tó mú kí ayé mi kó kún fún ìpọ́njú, èyí tó mú kí ayé mi àrí kó kún fún ìdádúró sùn kan náà. Ọlọ́run ayérayé, jẹ́ pé gbogbo wọn bá láàárín ó sì ti fa túbọ̀ tí gbogbo ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Bọ́mọ sọ wípé ṣé o bọ́mọ lórí bàbá mẹ̀mí mímọ́, èyí fún àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n mú kí etí mi kọ́ gbọ́, àìkó mú kó gbilẹ̀ kó sì ní gbogbo ní ayé mi, láti mú kí ayé mi kọ́ bọ́ lọ́wọ́ agbó tí ń ṣe mi búburú ni, èyí tó pa ayé mi lójú, èyí tó wà ní ayé, tó wà ní iṣẹ́ mi, tó wà ní bó ṣe tèmi, èyí tí èkó ọ̀rọ̀ wà ní ayé mi, tí àbọ̀ ayé mi fẹ́ wà lójú kan náà. Olúwa ò ṣe tó pé ìwọ mú òpin dé bá wọn ṣe mi ní láti mú kó òpin dé bá wọn pátá. Ògo ní forúkọ rẹ, bàbá mi mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún àṣẹ àti agbára rẹ tí wọ́n ti rán jáde lówùúrọ̀, ìtọ́wọnú etí mi tó sì ti la ayé mi kọjá, tó sì gbu ní gbogbo nínú ayé mi, ètí gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, agbára búburú ni, ìjọba búburú ni, ètò lè wà nínú ayé mi àbí nínú iṣẹ́ mi, èyí tó mú kí ayé mi kọ́ mọ̀ wà lójú kan náà, àbí kó mú kí mọ́ jẹ́ ní ẹ̀gán ni, jẹ́ pé gbogbo tí gbogbo wọ́n wú dá wọ́n kò ní ayé mi, wọ́n sì ṣègbè pápátá nípa agbára àti àṣẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà pọ̀ ẹ̀dá ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo orúkọ rẹ ga, bàbá Ọlọ́run ayérayé, mọ̀mọ́ sọ wípé ṣe mo júbà rẹ, mo dá gbogbo padà sọ̀rọ̀, mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run àtòbí jùlọ, èyí fún àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni, èyí tí wọ́n tún mú kọ́ wọnú ayé mi lọ, èyí tí wọ́n mú kí n gbọ́ àìkọ́ wọnú etí mi lọ, àìkó sì lọ gbilẹ̀ sínú ayé mi. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, èyí tí ń ṣe gbogbo ẹ̀mí òkùnkùn ni, èyí tí ń ṣe gbogbo agbára àtijọ́ òkùnkùn ni, èyí tó wà nínú ayé, nínú iṣẹ́ mi, gbogbo kì í ṣe tèmi pátá, èyí tí ayé mi fi wà lójú kan náà ni, èyí tí ayé mi fi lójú kan náà ni, àyè tí ìṣẹ̀lẹ̀ Tó ikú mi fífọ́ bóyá kọ́ fọ́ọ̀dù pátápátá, gbogbo wọn wọ́n ti fàtú gbòtú gbogbo àìwọ́n sì jíjó tó rò àìdọ́kọ̀ ní òtún ní pàtàkì àdó ayé mi mọ́. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti èmi. Olókòjọ mọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi. Àtòkòjọ mọ́ sọ wípé ṣe gba ọpẹ́ àti èmi. Èmi àìrí ọmọ bẹ̀rù, mọ́ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mọ́ dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ ni èyí tí wọ́n ti mú kó tí mi kọ́ gbọ́ àìkó sì ní kọ́ rẹ kó sì gbẹ kó sì ní gbogbo ní ayé mi. Èyí tí ẹ pé gbogbo tí ṣe ẹ̀mí búburú ni, èyí tí gbogbo tí ṣe ẹ̀mí àmọ́ ni, èyí tí gbogbo tí ṣe ìjọba búburú ni, èyí tó mú kí ayé mi kó dó sójú kan náà ni, èyí tó mú kí ayé mi kó bọ́ lójú kan náà ni, èyí tó mú kí ògo mi kọ́ mọ̀ sí kọ́ mọ̀ sí fa àmọ́ sí fa kọ́ mọ̀ sí tàn mọ̀ sí tàn ni pátápátá ni. Àní pé wọ́n mú wọn yóò wọ́n wọ́n ti palẹ̀ wọn kò ní ayé mi, gbogbo wọn ti fàtú gbogbo kò ní ayé mi. Àní wọ́n sì jòrò tó pátá, àní gbogbo wọn ti fàtú kò ní ayé mi pátá, wọ́n sì jòrò pé pátá, wọ́n sì ráyè kankan mọ́ nínú ayé mi àbí lórúkọ ṣe tèmi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ mọ́ àjùlọ a gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run atóbi jù, èyí fún àṣẹ àtagbára rẹ tí wọ́n rán sínú ayé mi ní òwúrọ̀ yìí, èyí tí ó mú kí òpin kó dé bá gbogbo tí ń ṣe ẹ̀mí àìmọ́, ẹ̀mí búburú ni, ẹ̀mí òkùnkùn ni, èyí tí ó dá ayé mi dó sójú kan náà, èyí tí ó mú kí ayé mi kọ́mọ́ sí ní tẹ̀síwájú ojú kan náà. Nítorí pé láti àkókò yìí lọ, ayé mi bẹ̀rẹ̀ sí ní fọ́ togotogo, ìtẹ̀síwájú bẹ̀rẹ̀ sí dé bá ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àjùlọ bàbá, gbogbo orúkọ rẹ ga, èmi yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe, èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ ni, èyí tí wọ́n ti lọ sínú ayé mi yàtọ̀ ní òwúrọ̀ yìí, àyè láti mú kí gbogbo tí ń ṣẹ̀mí búburú ni, àyè gbogbo tí ń ṣẹ̀mí àmọ́ ni, àyè gbogbo ṣẹ̀mí kóhun kẹ́mi yóò kóhun kó jẹ́ ni, èyí tó dá ayé mi tó bá dá ayé mi lára ni, èyí tó mú àkókò mi tó fún àwọn àkókò ojú mi ṣàbí fún àkókò mi sọ̀bọ̀ ni, ìjẹ́ pé wọ́n ti gba agbára lọ́wọ́ wọn, ìjẹ́ pé kò tó ní pàtàkì lórí ayé mi mọ́ àbí lórúkọ nǹkan tí ṣe tèmi mọ́, ìjẹ́ pé tó gbogbo agbára tó fi tọ́ àyè ayé mi bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú láti àkókò rẹ̀ tó gbogbo agbára tá a ṣe rẹ̀, bẹ́ẹ̀ ni ayé bẹ̀rẹ̀ sí pọ̀ tó gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, àyè ògo mi bẹ̀rẹ̀ sí ní bó bẹ̀rẹ̀ sí tó gbogbo agbára tó lọ. Bàbá, mo sọ wípé o ṣé o, ayé mo sọ wípé o ṣé o, àtòbíṣe mo sọ wípé o ṣé o, ológojọ mo sọ wípé o ṣé o, ìjọ pé àyè wọ́n ti gbàgbára lọ́wọ́ gbogbo wọn, o sì fi látara ìgbé wọn pátá, àyè ọkọ̀ tó ní pàtàkì àdúrà yìí mọ́ nípa àṣẹ àtagbára rẹ tí o ti mú kétì mi kọ́ gbọ́, àyè tó ti mú kọ́ pọ̀ sílẹ̀ lórí ayé mi, àyè tó sì bẹ̀rẹ̀ ṣiṣẹ́ lórí ayé mi, àyè ayé bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú rere, ìgbà ọ̀tún rere dé bá ayé mi, ìdàgbàsókè rere dé bá ayé mi, èmi ò tó bá wọn mọ ikú àtúnṣe àṣìṣe mọ́. Olúwa, ògo ní forúkọ rẹ. Ayé àmọ́ sọ wípé o ṣé, àdúrà mọ́ sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristu. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú àánú àti ìrọ̀fẹ́ ìtọ́ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún ayérayé. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí àti ìrékọjá yìí, bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, Olúwa, sọ mi di mímọ́. Nínú àánú àti ìrọ̀fẹ́ rẹ̀, Olúwa bàbá, dáríjì mi. Ìwọ lẹ́ni tó lè dáríjì lọ́dọ̀ àyíká lè mọ̀ bẹ̀rù rẹ̀. Ẹ̀yin tí wọ́n bá sì rí dáríjì, òní rí dáríjì gbà. Èmi ò lóhun kan tí mo fẹ́ ṣe níwájú tí mo fẹ́ sọ àbí àwọn tí mo fẹ́ ṣe níwájú ojú pé kí ni àní ṣàánú fún mi. Olúwa, dáríjì mi, ẹ̀yà ṣàánú fún mi, ẹ̀yà dáríjì mi, sọ mi di mímọ́ pátá ti gbogbo agbára tó fi jọ lọ́rọ̀. Àìsàn mi tí bàbá nínú fẹ́ rẹ tọ́ka tuntun mi tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ, sọ mi di mímọ́ ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, gbogbo ìrékọjá, ẹ̀yà sọ mi di mímọ́, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jọ lọ́rọ̀.
Jẹ́ Ọlọ́run ni bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì mo béèrè fún Ọlọ́run, ṣe fún mi. Kí ni gbogbo tí ń sàwọn àkọsílẹ̀ bíi búburú àdára ìta ti kọ nípa mi, àbí ìta ń kọ lọ́wọ́, àbí ìta tó mọ̀ kọ, àbí ìta tó ti ṣètò láti kọ, gbogbo wọn pátá kí wọ́n di píparí. Àti ibi tá a kọ́ sí ni o, àti ibi tá à ń kọ́ sí ni o, àti ọwọ́ tí ń kọ́, àti ohun tí wọ́n fi ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparí. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nípa Olúwa, ṣe fún mi ní àkọ́tún. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ká ènìyàn Sátánì àtàrí kiri àtijọ́ gbogbo pátá gbogbo láì kú síbi kankan, gbogbo wọn pátápátá, ọ̀yá kí wọ́n di fàtútù gbogbo tí gbogbo, kí wọ́n sì jó ọ̀kọ́kọ́ ní wọ́n gbọ́dọ̀ ní pátágbára lórí ayé mi àbí lórúkọ nǹkan tí ṣe tèmi mọ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, ṣe fún mi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti yìn fún Ọlọ́run alààyè, tínú Ọlọ́run ò dùn sí? Ọ̀rọ̀ bí mo bá fẹ́ kọ́, mo fẹ́ mọ́kọ̀ tí pàtì kókò palẹ̀ wọn mọ́ kó nu ayé mi.
Lọ sọ wọ́n jó wọn tẹrútẹrú. Ẹ̀jẹ̀ Jésù Kristi fífọ̀ wọn dànù kúrò ní ayé mi láì kó eruku kan tó kéré jùlọ. Ayé mi kó wá kún fún ògo àti ìlógo rẹ ní gbogbo ọ̀nà, kí n máa jẹ́ àwòkọ́ṣe rere fún Ọlọ́run alààyè, àpẹẹrẹ rere fún rẹ àti ẹgbẹ́ àti pé ohun àmúyangàn fún Ọlọ́run alààyè, kí n sì máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ayé ní gbogbo ọjọ́ ayé mi. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Láti ju tàtẹ̀yìnwá lọ, wá túbọ̀ dá mi láre láti orí tẹ̀mí mọ̀ rẹ wá, kí túbọ̀ rí ìdáláre gbà ju tàtẹ̀yìnwá lọ, kí túbọ̀ jẹ́ ìdáláre ní ju tàtẹ̀yìnwá lọ, ní gbogbo ọ̀nà, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi yòówù kí n lè dé lórílẹ̀‐èdè àgbáyé. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀, Olúwa ṣe fún mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àti ìgbéga àti ìṣelógo rẹ àti ti ènìyàn gbogbo, kí túbọ̀ mọ́ rí wọn gbàjà tí wá lọ. Bí mo ṣe ń jáde ní oṣù kẹsàn-án tí mo wọ ní oṣù kẹwàá lọ, ògo ayé mi kó a mọ́ fọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Ìmọ̀ ògo ayé mi kó wá tàn bí òòrùn ṣe ń tàn tí ẹnìkan ló lè dáwọ́ bò, kó ògo ayé mi kó wá mọ́ yọ bí ọjọ́ ṣe tí ẹnìkan ló lè dá dúró. Ẹ̀rí ayọ̀ mi kó wá lógo ńlá ìtọ́ga jùlọ, ìtí ó sì mọ gbogbo àgbáyé pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù ni mo béèrè fún. Ọlọ́run ayérayé, ìrìbọmi àkọ́tún ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sọ̀ ní Káfárì ni. Bàbá àyà bá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́ àpalẹ̀mọ́ láti jáde nínú oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Mo béèrè fún ìrìbọmi àkọ́tún àìnínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní bàbá wá ṣe ìrìbọmi tuntun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó bàbá rẹ̀. Gbogbo tá a kọ sílẹ̀ nípa mi níbi ní búburú ní àdára, àbẹ́ ìta ń kọ lọ́wọ́lọ́wọ́, àbẹ́ ìta tún lè máa kọ, àbẹ́ ìta tún ṣe àti máa kọ, Olúwa, gbogbo kí wọ́n di pípa rẹ̀, àti ohun tí àyíká ń kọ́ sí ni o, àti ohun tí wọ́n ń kọ ni o, àti ọwọ́ tí kọ́, àti ohun tí wọ́n fi kọ́, àti ẹtí bẹ̀rẹ̀ àti ẹtí àbẹ̀ lọ́wọ́, ní orúkọ Jésù Kristi, gbogbo wọn kí wọ́n di pípa rẹ̀ ní orúkọ Jésù Kristi, àti gbogbo wọn kí wọ́n di pípa rẹ̀. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́. Àní ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sẹ̀ kan, Olúwa wá ṣe fún mi. Ọ̀yá o, àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka èdè àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àná òkùnkùn rẹ̀ Sátánì àtàrí kékeré ègún àti májẹ̀mú gbogbo yóò kó òun kọjá ti rẹ ní tàbí gbogbo gbogbo ẹni. Ọ̀yá, àìgbogbo kí wọ́n jẹ́ aládàgbà lórí ayé mi, àìkú jẹ́ aládàgbà lórí iṣẹ́ mi, àìkú jẹ́ aládàgbà lórí gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ayérayé, Olúwa fẹ́ àjùlọ ọ̀rọ̀ kan. Olúwa, ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ yà ṣe fún mi. Àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ọ̀ka èdè àwọn ìkòkò rẹ̀, ègún àti májẹ̀mú àti Sátánì àtàrí kékeré àti àdúgbò tàgbègbè pátá gbogbo ti rẹ gbogbo. Olúwa, gbogbo kí wọ́n jẹ́ aládàgbà lórí ayé mi. Ọ̀kọ̀ọ̀kan tó gbọdọ̀ ní pátágbára lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo tí ṣe tèmi mọ́. Àìtábàtì èdè ìjọba ìtẹ̀jẹ̀ nípa ya kó ti pàtó gbòsì gbogbo, àìkú sì jó tí ó tí ó pátá, àìkú sì jó tí ó pátá dé àìkú sí mi kankan. Ní orúkọ Jésù ní mo ké o, ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́. Ìrìbọmi àkọ́tún ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀sán ní Káfárì ni, Olúwa ṣe fún mi. Ẹ̀yà àrí gbogbo kó tó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run aláyé, èyí tí inú wọn Ọlọ́run ò tò sí pátápátá. Olúwa, ẹ̀yà mọ fẹ́ mọ kò tí pàtì kókó, ẹ̀yà mú ọ kó lu ayé mi, ẹ̀yà pàtó kókó lu ayé mi. Ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù àfihàn dára pátá kó lu ayé mi láì kú orúkọ kan tó kéré jùlọ. Olúwa, àrí àìsàn ayé mi ti wá pátá fún ògo àti ìlógo rẹ. Olúwa, ayé mi ẹ̀yà kó akó fún ìmọ́lẹ̀ àti tóbi àtàgbára rẹ sẹ́. Ayé mi kó akó fún ògo àti láti wà rẹ. Àìké mi ọmọ jẹ́ wà mú yangàn fún Ọlọ́run alààyè. Àìké mi ọmọ jẹ́ ní mímọ́ fún Ọlọ́run alààyè. Àìké mi ọmọ jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ fún gbàgbọ́ lọ́jọ́ gbogbo níbi gbogbo, fún ènìyàn gbogbo ní àwùjọ gbogbo níbi gbogbo. Àìké mi ọmọ jẹ́ ọwọ́ àwọ̀ owó àmúyangàn fún àti àpẹẹrẹ níwájú Ọlọ́run. Ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́rọ̀. Olúwa, àní orúkọ Jésù rẹ̀ ti gbogbo tó wà lẹ́nu tó fògo àti fún Ọlọ́run rẹ̀ tí mo lọ ẹ̀yà fàtú gbogbo ní ayé mi, ẹ̀jẹ̀ Jésù àfihàn náà pátá. Ayé mi kó àti mọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀. Àìké mo jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi gbogbo láwùjọ gbogbo. Àìké mo sì jẹ́ wà àmúyangàn fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àìké mo jẹ́ òdòdó fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Àìké mo jẹ́ àwòkọ́ṣe àti àpẹẹrẹ níwájú rẹ̀ nígbà gbogbo gbogbo níbi gbogbo tí mo bá ṣe. Olúwa, àìní mo ké o ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ìrìbọmi àkọ́tún rẹ̀, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ bàbá wa ṣe fún mi sẹ́. Ọ̀yá ju tàti wọn lọ, wá tó mọ̀ dàmí láre bó ṣe dàmí láre lọ. Àjẹ́ kí mo rí ìdáláre gbà bó ṣe rí gbà lọ. Àjẹ́ kí mo jẹ ìdáláre bó ṣe rí dájú bí mo jẹ ìdáláre lọ. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, lọ́jọ́ ènìyàn gbogbo, àìní oríire ó kò kiri wa, àìní kíbi ó kiri wa. Bàbá, àìní orúkọ Jésù yà mọ̀ dàmí láre sẹ́. Jàjọ̀rọ̀ àtúbọ̀ dàmí láre sẹ́. Àgbọ̀ sọ mi jẹ ìdáláre. Àjẹ́ kí mo rí ìdáláre gbà sẹ́. Àjẹ́ tó sọ mi jẹ ìdáláre. Àjẹ́ kí mo rí ìdáláre gbà. Àtúbọ̀ dàmí láre ti gbogbo agbára àti òfin ní orúkọ Jésù Kristi. Olúwa bàbá, ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi sẹ́. Ìrìbọmi àkọ́tún nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Àìní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ìgbéga rẹ, ìṣílọ́wọ́ àti láti dáláre rẹ àti tí ènìyàn gbogbo wá wátá ní orúkọ Jésù. Ẹ̀yà kí tó bọ̀ rí wọn gbàtà tiwa lọ. Ẹ̀yà kí tó bọ̀ rí wọn gbàtà tiwa lọ. Ẹ̀yà kí tó bọ̀ rí wọn gbàtà tiwa lọ. Àyà kí tó bọ̀ rí wọn gbàtà tiwa lọ. Ayé mi kó mọ̀ fọ̀ nínú ògo tí mo sì fọ̀ lógo lọ. Iṣẹ́ mi kó mọ̀ fọ̀ lógo fọ̀ lógo lọ. Ohun gbogbo tí ti Ká tó ọmọ fọlógo bó ti fọlógo lọ. Àní ògo ayé mi kó abúyọ pápátá. Àgẹ́ bí ọjọ́ ṣe ń búyọ láì sí ìdíwọ́ àti ìnira kankan. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn gẹ́gẹ́ bí òrùn ṣe tàn. Àní láì mú ìdíwọ́ kan àbí kò ṣe àwọ̀ bò. Ọlọ́run ayé rẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀rí ayọ̀ mi ọ̀yá kó bẹ̀rẹ̀ sí lógo. Ìtọ́ka tó tóbi lọ tí ó sì mọ gbogbo àgbáyé. Ọ̀yá èrè bọ́ mi àkọ́tún ẹ̀jẹ̀ á ṣe fún bàbá. Ìkọ́tún ẹ̀jẹ̀ Jésù á ṣe fún mi. Àní orí bóyá kó bẹ̀rẹ̀ sí á ṣe rọrùn láti mọ̀ ṣe nípa agbára àṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo tún tẹnu mọ́. Tó bá ṣáà ti rí pé àdúrà yìí kò wúlò fún ọ, kì í ṣèjà, ṣáà ti máa gbà lórúkọ ti tèmi. Ó rí nígbà tí ògo yẹn bá búyọ tán, tí mo bá pàdé rẹ̀, màá tọ́jú rẹ̀. Má worry, fọkànbalẹ̀. Ayé rẹ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sí. Bí a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò ní oṣù kẹsàn-án wọnú oṣù kẹwàá lọ. Ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀mí àìmọ́, gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, èyí tí ó mú kí ayé mi kó wà lójú kan náà, èyí tí ó mú kí ayé mi kó jẹ́ ayé ẹ̀gàn, ayé yẹ̀yẹ́, èyí tí ó mú kí ṣùgbọ́n kan kó wà nínú ayé mi àbí nínú iṣẹ́ mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi. Ọ̀yá, kí gbogbo àwọn ẹ̀mí yẹn kí wọ́n bẹ̀rẹ̀ sí pòórá. Yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí bá iná jáde kúrò ní ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo tí ń ṣe tèmi, kí wọ́n sì máa gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bàbá ní orúkọ Jésù, á gbé wọ̀ mí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún ayé ní orúkọ Jésù, á gbé wọ̀ mí. Olúwa, à ń palẹ̀mọ́ ẹ̀ jáde ní oṣù kẹsàn-án, àwọn oṣù kẹwàá lọ. Mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ bàbá, á gbé wọ̀ mí. Ẹ̀yà gbogbo tí ń ṣe ẹ̀mí àìmọ́, àti gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, àti gbogbo tí ń ṣe ẹ̀mí òkùnkùn àti agbára bí ni. Èyí ó kó wù kó jẹ́ èyí tó dá ayé mi tó ṣe kan, èyí tó dá iṣẹ́ mi tó ṣe kan, èyí tó dá gbogbo iṣẹ́ tèmi tó ṣe kan náà, èyí tó mú ẹ̀gàn àti àbùkù àti òṣì àti iṣẹ́ ẹ̀ bá ayé mi nígbà gbogbo. Ọ̀yá, àní gbogbo ní orúkọ Jésù kí wọ́n bẹ̀rẹ̀ sí bá iná jáde nínú ayé mi sẹ́. Àní iná tó dàpọ̀ ya kó bẹ̀rẹ̀ sí gbé wọ̀ mí jáde kúrò nínú ayé mi sẹ́. Àní iná ẹ̀mí mímọ́ ya kó bẹ̀rẹ̀ sí gbé wọ̀ mí kúrò nínú ayé mi sẹ́. Ọ̀yá, àní gbogbo bẹ̀rẹ̀ sí bá jáde kúrò, kó sì mọ gba, kó sì mọ ṣègbè. Olúwa, àní iná ẹ̀mí báyà kó bẹ̀rẹ̀ sí gbé jáde, kó sì mọ jáde, kó sì mọ parí, kó sì mọ ṣègbè. Bàbá, ọ̀yá kọ́ mi fún ẹ̀mí àtàgbà ẹ̀dá àkọ́tún. Èyí dẹ́mi mímọ́ àtàgbà mo bìnrin àkọ́tún gbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi mímọ́ àti agbára ẹ̀dá àkọ́tún mo bìnrin gbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi mímọ́ rẹ ní àkọ́tún mo bìnrin bàbá gbé wọ̀ mí. Ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí rẹ, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, àní bá a ṣe ń jáde nínú oṣù kẹsàn-án táwọn wọnú oṣù kẹwàá lọ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódidi. Agbára rẹ nínú ayé mi ò tó. Iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi kò ṣe kíni, kò tó nǹkan. Bàbá wa túbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Látàkókò yìí lọ, kí n lè bọ́, kí n bọ́ pátápátá. Látàkókò yìí lọ, kí n bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, ẹ̀mí àìmọ́ ni, èyí òwú kó wù kó jẹ́, tó sọ ayé mi di ayé ẹ̀gàn. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, àwọn ohun tí tèmi di ohun ẹ̀gàn, ohun yẹ̀yẹ́, ohun ẹ̀sín. Àní kí n bọ́ pátápátá, Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún, kí ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo tí tèmi kó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní ọ̀tún, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún ayé rẹ gbé wọ̀ mí lódidi. Èmi àìní ìmọ̀ bàbá wa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Olúwa, àní agbára àti ẹ̀mí rẹ mo béèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Èyí tí yẹ pé àní gbogbo tí ṣe bí àwọn ẹ̀mí búburú ni, àní gbogbo tí ṣe bí bó kọ̀ọ̀kan ní sẹ́dá àní kékeré ni, àní èmi ò fi lè bọ́ pátá lọ́wọ́ wọn. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi wá gbogbo tí tèmi á fi lè bọ́ pátá lọ́wọ́ wọn. Àní mi ò sì lè borí wọn, iṣẹ́ mi àti èmi ò fi lè borí wọn. Àní gbogbo àwọn yìí mo fi ní pàtàkì àkọ́ lórí ayé mi àti iṣẹ́ mi lórí gbogbo tí tèmi mọ́. Èyí tí ayé mi ó sì mọ́ fọ́ togotogo bá bá dà wá lọ. Èyí tí mo sì mọ́ tí lóògùn bọ́ lóògùn àti wá lọ. Àyè tí mo sì mọ́ fọ́ nínú ọlá rẹ, nínú ògo, nínú ìgbéga rẹ. Èyí tí ó rere gbogbo ìfẹ́ jẹ́ tèmi, àyè tí èmi ò fi lè jẹ́ ní ẹni láti pa bá àṣẹ rẹ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí dẹ́mi àtàgbà mo gbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi Ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì. Èyí dẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbówọ̀ mi lójijì. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí. Àti wá bá di akọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àti wá akọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ìwọ tó ń ṣe èmi àdé mọ́, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Àìdẹ́ mímọ́ àti agbára mo bèrè bàbá gbé wọ̀ lójijì. Olúwa, àìkí ayé mi kọ́ bọ́ pátá, àìníṣẹ́ mi kọ́ bọ́ pátá, ilé àtúnṣe àti gbogbo ṣe tèmi kọ́ bọ́ pátá lọ́wọ́ gbogbo tí ṣàwọ̀ ẹ̀mí gbogbo àbí okùn agbára òkun ní ìjọba òkun ni èyí tó fi àyè tó sọ ayé mi di ayé kan àbí iṣẹ́ àbí ilé àbí àbí bó ṣe tèmi jẹ kan pátá. Àyíkẹ́ ìgbò ìgbà ọ̀tún rẹ kò tèmi ayé mi, ayé mi ẹ̀ṣẹ̀ mi lẹ́mọ̀ kọ́ bẹ́ẹ̀ ti fọ́ togotogo, àgbo ṣe mi kọ́ bẹ́ẹ̀ fọ́ togotogo. Bàbá kún fún ẹ̀mí àtàgbà ilé ẹ̀mí àtàgbà mo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àti iná ìmọ̀ rẹ̀ mo bèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí. Wàá túbọ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò nínú rẹ̀, láti mọ kọlù, láti mọ lọ̀lúlú, láti mọ jòrò pápátá gbogbo tí ń ṣe Sátánì àtàríkè rẹ̀, ìjọba òkùnkùn àti ègún àti ìgbà àti májẹ̀mú ọ̀ràn bí pátápátá gbogbo èyí yóò kó kò jẹ́ tàdúgbò, tí agbègbè, tí àwùjọ, tíjọ Ọlọ́run kan pápá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mọ́ rẹ̀ mo tó béèrè fún bàbá. Àyè agbára àti ẹ̀mọ́ rẹ̀ ayé mi ò tó nǹkan. Bàbá wa túbọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyè àtúbọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àjùlọ àtúbọ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa, àìnínú rẹ̀ wá sọ mi di àpáta dìgbò ní àtàjò nínú rẹ̀ pàpàtà. Wá sọ mi di àpáta dìgbò ní àtàjò nínú rẹ̀ pàpàtà. Wá sọ mi di àpáta dìgbò ní àtàjò nínú rẹ̀ pàpàtà. Àyè láti mọ kọlù, láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù, àyè kẹ́ pé ike tó bá kọlù àlùbọ̀ fọ́ tuntun pàpàtà láì dá tuntun kankan. Gbogbo tí ń ṣèjọba òkùnkùn Sátánì àtàrí kérékéré, gbogbo tí ń sàmì ẹ̀mí búburú ni àti egun gbogbo gbogbo èyí ò kó òkú kọjá, àyè ti ra àti bájẹ́ gbogbo etí rẹ̀ tàbí tàbí etí ọ̀rẹ́ tàbí àdúgbò àyè tàbí àbàṣe yóò kó òkú kọjá. Bàbá ọ̀yà kọmi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní àkọ́tọ̀, sọ mí di àpáta dìgbòlù iná àtàjò lòlù pàpàtà lòlù rẹ̀. Àyè láti mọ kọlù, láti mọ lòlù, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù, àyè láti mọ kọlù, láti mọ lòlù, àyè láti mọ jóru tẹ́rù tẹ́rù, àyè láti sọ bí àyè láti pé ìtọ́ba kọlù àyè kọ́mọ fún sílẹ̀ àyè láti ṣe kankan. Olúwa, àyè gbogbo tí ń jẹ́ agbára òkùnkùn àti ìjọba òkùnkùn, ìgbó ègbà àti májẹ̀mú gbogbo èyí ó kó òkú kọjá. Bàbá kún fún àtẹ̀gbẹ́ àtàgbára rẹ̀, náà sọ mí di àpáta dìgbò nínú rẹ̀, àyè sọ mí di àtàjò nínú rẹ̀, sọ mí di àpáta dìgbò nínú rẹ̀, àyè sọ mí di àtàjò àyè ju tàṣí wọn sọ mí di àpáta dìgbò tí tàjà nínú wájú nínú rẹ̀, àyè láti mọ̀ láti mọ̀ lógbó tí ìjọba òkùnkùn àti ìgbó àti ìgbésẹ̀ tàjà tó. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mò ń béèrè fún, bàbá gbé wọ̀ mí. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé ọ̀yá gbé wọ̀ mí. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì dánù rẹ, ètò ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé kì yóò tún ṣí ohun kan, agbára ìjọba kan àti ẹ̀mí kan tí ó tún lè dúró wájú láti sọ pé òun fẹ́ mọ yọmi àbí ẹnu àbí ní mìíràn àbí láti mọ pẹ́ mi lójúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ mo ìlú agbó wọ̀ rere. Ayé ẹ̀kọ́ mi fún agbára kún fún ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àyídẹ́mi mímọ́ àti agbára mo bèrè agbó wọ̀ mi lójijì. Èyí dẹ́mi àti agbára mo bèrè fún Olúwa pọ̀ ń gbé wọ̀ mi lójijì tó agbára àti ẹ̀mí rẹ mi ò tó nǹkan. Olúwa nínú rẹ ẹ̀yà wá túbọ̀ sọ mi jẹ́ àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ pàpàtà. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ pàpàtà tó wá lọ. Wá túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì rẹ pàpàtà tó wá lọ. Àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi. Àní láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo ìbá ní orúkọ Jésù. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Àní orúkọ Jésù Kristi. Èyí jẹ́ pé gbogbo agbára kẹjọba àti ìbílẹ̀ mi yóò kó tó bá tún ṣèṣù dòdò wájú àbí láti mọ yọ̀rọ̀ àní pápátá àní gbígbọ́ mi yọ̀bọ̀ parun sí ìgbàta rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ̀. Látọ̀ sọ mi di ẹ̀rù láti jìnnà pàpàtà rẹ̀. Ìjẹ́ pé kì yóò ṣe agbára ìjọba kan àti ẹ̀mí kan àti búburú kan àti ìjọba ìgbìmọ̀ kan tó tún lè dùn níwájú mi. Àní fún ìjọba àbí fún ìnira àbí fún orúkọ mọ́. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Láti wà mo béèrè fún ẹ̀mí àtàgbára bá gbé wọ̀ mí lójijì. Láti wà mo béèrè fún ẹ̀mí àtàgbára bá gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí rẹ̀ pátá tó wọ agbára tó fi jọ lọ́run. Àkún fún ẹ̀mí àtàgbára pátá ní orúkọ Jésù, agbára tó fi jọ lọ́run. Ẹ̀ aṣọ mi ti láti ẹ̀jọ̀ nínú rẹ̀ pátá lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ̀ lórí ilẹ̀ tí ń sàn fún wàrà àti fún oyin ni ìtí ìwọ Ọlọ́run ti gbà fún mi, ilẹ̀ mi ni tó sì ń tẹ̀síwájú láti máa gbà fún mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìnító náà ìṣẹ́kùn náà ní àkọsẹ̀ tó bẹ́ẹ̀ jáì kò rí sí láti gbà kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìnító náà ìṣẹ́kùn náà ní àkọsẹ̀ tó bẹ́ẹ̀ jáì kò rí sí láti kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Kí ọ̀pọ̀lọpọ̀ àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn àmọye ọgọ́rọ̀ọ̀rún Àkí àwọn náà kí wọ́n bẹ̀ sí ń jàǹfààní nínú rẹ̀, kí ayé tiwọn náà kó sì mọ gba ìpadà rere láti mọ ènìyàn, láti mọ gbórúkọ rẹ̀ ga. Gbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́bi mímọ́ rẹ mo béèrè fún ní ọ̀tún, bàbá gbé wọ̀ mí lójijì. Àní mo fẹ́ agbára bàbá, àní mo fẹ́ ìdẹ́bi mímọ́ rẹ, Ọlọ́run ayérayé. Olúwa kún mi fún agbára àti dẹ́bi mímọ́ rẹ ṣe. Olúwa àní ju tẹ̀wá kún mi fún dẹ́bi àtàgbára rẹ. Gbogbo tí ṣe àní ògo mi, àní gbogbo tí ṣe ìpè mi, àní gbogbo tí ṣe ayé mi, àní gbogbo tí ṣe ìgbéga mi ṣe, àní gbogbo tí ṣe tó wọ́n gbogbo ní orúkọ Jésù àkọ́bẹ̀ sí gbé fún ẹ láì kù sí ibi kankan ṣe. Ní orúkọ Jésù àkọ́bẹ̀ sí gbé fún ẹ láì kù sí ibi kankan ṣe. Àní lórí ilẹ̀ tí sọ fún àti sọ fún ilẹ̀ tí wọ́n ti bá ti ṣe ilẹ̀ mi ni èyí tó tẹ̀síwájú fún láti mọ̀ gbà. Olúwa àyíké mi bẹ́ẹ̀ sí gba ògo mi àti pé ìwé akọ́bẹ̀ sí gbà fún pátá. Àní orúkọ Jésù, àní gbogbo tí ṣe ògo mi pè mí eré ayé mi akọ́bẹ̀ sí gbà fún pátá. Àní gbogbo agbára tó fi dàgbé gbogbo bẹ́ẹ̀ sí gbà fún mi. Àní kọ́ọ̀rẹ́ àìlọ́pọ̀lọpọ̀ akẹ́bẹ̀rẹ̀ sí ní kọ́ọ̀rẹ́ àìtó àti láti tó kúrò agbára tó fi jọ lọ. Olúwa àní kọ́ mi fún agbára àti ẹ̀mọ́ rẹ̀ sẹ́yìn. Àní tẹ́ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni ìjọ kúrò tí mo nílò tí sára àwọn ògo mi ni. Àní gbogbo kọ́ra kó ti gbà fún pátá kò síbi kankan. Àní gbogbo kó ti gbà fún pátá kò síbi kankan. Àní gbogbo kó ti gbà fún pátá kò síbi kankan. Bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún lẹ́mìí mímọ́, fún agbára rẹ̀. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè gbogbo mi lódìdí. Àyè gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, èrè ayé mi, ayé mi ṣe dà mí. Àyè tí ẹ mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣáájú ni. Àyè tí wọ́n kó tí wọ́n tó fi kó tí àwọn ògo mi ni. Gbogbo kó tí wọ́n padà kò sí mi kankan. Àyè kó sì máa jílò fún mi ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, tẹ̀mí gógó. Àyè lórí ilẹ̀ tí sọ̀rọ̀ àti fún èyí tí wọ́n lọ sí fún mi. Àyè kí wọ́n sì mọ̀ kọ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n bá tó fi jọ lọ́rùn ni. Àyè yẹ̀ mi akọ́ ìtìmọ̀ tó gbogbo tó gbogbo. Àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ìdẹ́ ẹ̀mí àtàgbára mo fà gbé wọ̀ mí lójijì. Olúwa gbogbo tí ń ṣe ògo mi pátá kó di gbà fún pátá kò sí mi kankan. Àyè gbogbo tí ń ṣe ìpè pátá kó di gbà fún pátá. Gbogbo tí ń ṣe àyè kó di gbà fún pátá kò sí mi kankan. Àyè gbogbo tí ń ṣe àyè ògo òwe àyè ògo àwọn ọ̀rẹ́ ṣáájú tí sáà ògo mi ni. Àyè kó di gbà fún pátá kò sí mi kankan nípa gbàdá àṣẹ rẹ̀. Kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ní ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Ìkórè ayọ̀, ànító, àníṣẹ́kù, àní àpọ̀dà sílẹ̀, yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni. Ìkórè ayọ̀, ànító, àníṣẹ́kù, àní àpọ̀dà sílẹ̀, yá kí n bẹ̀rẹ̀ sí kó wọn báyìí. Tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ìkórè tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ àti agbára rẹ. Èyí tí yóò mú kí ìtàn ayé mi kó gba ìyípadà ọ̀tun rere pátápátá, tó bẹ́ẹ̀ débi wípé àwọn tí wọ́n ti lógo ṣáájú mi máa bá wọn, máa tún já wọn lẹ̀ pátápátá, jìnnà jìnnà rere. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́mi mímọ́ rẹ mo béèrè fún, ọba gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Mo ń fẹ́ agbára bàbá, mo ń fẹ́ dẹ́mi mímọ́ rẹ ní àkótó bá kún fún agbára àti dẹ́mi mímọ́ rẹ ṣe. Àní orúkọ Jésù Kristi. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ yá kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Tí gbogbo agbára tó fi yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àyè tí gbogbo tó fi yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìkórè ayọ̀ tó fọ̀rọ̀ pọ̀ ògo, ọlá, ìbùkún, ìgbéga tó rí nípa gbogbo. Àyè tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Olúwa àyè kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Àyè bí àyè tó lẹ́sìn láti kò ní sí, àyè tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ̀. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, ayérayé Olúwa gbé wọ̀ mí lójijì. Rẹ̀ àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àìnító, àìníṣẹ́kù, àní àkọ́jà sílẹ̀. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Ní gbogbo rẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Àìtó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Ìkórè tó fọ̀rọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àtagbára rẹ̀. Àṣẹ ìgbára rẹ̀ lórúkọ yà kí bẹ̀rẹ̀ sí ní kọ́ báyìí. Lórúkọ Jésù, kún fún agbára. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára. Ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí àtagbára mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé. Ayé mi nídìí ìyanu, èmi náà fẹ́ lẹ́rìí tó lógo ńlá. Ọ̀yá, gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé wèrè ará Gádárà ni. Gbogbo ohun tó wà nínú ayé mi tí ó mú kí ẹ̀gàn, òṣì, ìṣẹ́, ìpọ́njú, ìnira, yẹ̀yẹ́ kó máa jẹ́ tèmi. Ọ̀yá, palẹ̀ wọn mọ́ tìgbòtìgbògbò láì kù síbi kankan, kí gbogbo wọn kí wọ́n ṣòfò dànù. Fi iná tó dàpọ̀ mọ́ra palẹ̀ wọn mọ́ kúrò nínú ayé mi. Ayé mi kó gba àyípadà, kó gba àyípadà rere, ìtàn rere ọ̀tun tó lógo jọ kó bẹ̀rẹ̀ nínú ayé mi gẹ́gẹ́ bí ìtàn rere ọ̀tun ṣe bẹ̀rẹ̀ nínú ayé wèrè ará Gádárà ní. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, Jésù Kristi, ọmọ Dáfídì, ọmọ Abrahamu, ìwọ olùgbàlà aráyé, ayé mi nídìí ìyanu rẹ, ayé mi náà nídìí ẹ̀rí, èmi náà fẹ́ ní ẹ̀rí ayọ̀ tó lógo ńlá ní orúkọ rẹ Jésù tó ṣe iyebíye jùlọ. Ọ̀yá, àní orúkọ Jésù, ọ̀yá sọ iná àti agbára rẹ kalẹ̀, ọ̀yá sọ àti agbára rẹ kalẹ̀ sínú ayé mi, àní sínú iṣẹ́ mi tó gbogbo tí ń ṣe tèmi. Kí ni gbogbo ohun tó wà nínú ayé mi? Àní kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi èyí tó mú kí ẹ̀gàn, òṣè, ìṣẹ́, ìpọ́njú àti ìnira àti wàhálà àbí ẹ̀yẹ kó máa jẹ́ tèmi? Ọ̀yá palẹ̀ wọn mọ́ tí gbogbo tí gbogbo. Ọ̀yá rú wọn dànù kọjá lọ sùn wọn. Àìpalẹ̀ wọn mọ́ láì kò sí mi kankan. Ọ̀yá rú wọn dànù tí gbogbo tí gbogbo. Ọ̀yá àìkí gbogbo kí wọ́n ṣègbè dànù orúkọ Jésù Kristi. Ayé mi ọ̀yá kó gba yípadà rere. Èyí tá ayé mi kó yá kó bẹ̀rẹ̀ ohun tuntun tó bá ta. Ìgbà ayé mi kó bẹ̀rẹ̀ pẹ̀lú ìtàn ògo tuntun mìíràn sí. Ọlọ́run ayérayé o, àní orúkọ Jésù Kristi, àṣẹ àtagbára tó wà gbàgbà rẹ, ọ̀yá sọ kalẹ̀ sínú ayé mi, ọ̀yá lọ sínú ayé mi sẹ́. Kí ni gbogbo àwọn tó wà nínú ayé mi, nínú iṣẹ́ mi, gbogbo ṣíṣe tèmi, èyí tó mú kí ẹ̀gàn àti àbùkù àti ẹ̀sín àti yẹ̀yẹ́ àti ẹgbẹ́ àìkọ́ máa jẹ́ tèmi, àbí kí bọ́ yóò tún kọ́lẹ̀ kí mo àríkọ́ kó bọ̀ ṣe búyọ̀dọ̀? Ọ̀yá àrípalẹ̀ wọn mọ́ láì kò sí mi kankan. Ọ̀yá rú wọn dànù kó dáná sọ tí gbogbo. Àrípalẹ̀ wọn mọ́ láì kò sí mi kankan. Ọ̀yá rú wọn dànù kọjá lọ sọ tí gbogbo tí gbogbo. Àní kò gbọdọ̀ kọ́ ọkọ̀ ayé mi, ayé ìta ayé ọ̀tún kó dé bá ayé mi. Àgẹ́ bí ìgbà ọ̀tún lè sì dé bá ayé mi dára gẹ́gẹ́ ni. Àní ìgbà ọ̀tún lè kó dé bá ayé mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo ṣe tèmi, kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo. Ayé rẹ̀ ọba tí mo gbọ́ ìgbà ọ̀tún lè dé bá ayé mi. Àní palẹ̀ gbogbo tí ṣe wà àìmọ́ gbogbo, àìgbó tí ṣe búburú gbogbo tó wà ní ayé mi tó mú ayé mi tó kọ́ lẹ́nu, àì tó mú ẹ̀gàn àtàbùkù bá ayé mi rẹ̀, àkókò ẹ̀ kó ti fa tí gbogbo ayé mi. Ẹ̀ àfi iná tó gbà yà fi palẹ̀ mọ́ kó nu ayé mi. Ẹ̀ kò sì wọ́n dà pátápátá. Àyíká ayé mi kó bẹ̀ sí fọ́ togotogo báyìí. Àní ìgbà ọ̀tún kó dé bá ayé mi, ògo tó kọ́ bẹ̀ ní ayé mi, ògo ayé mi kó bẹ̀ sí tọ̀ kó bẹ̀ sí búyọ, àkó bẹ̀ sí tọ̀ kó bẹ̀ sí búyọ pátá láì ní àti ìdúró kankan, nítorí ògo àti ìlógo rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abraham, olùgbàlà aráyé, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ rẹ̀, dìde lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kọ́rọ̀ ayé mi kó ká ọ lára. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ayé ọkùnrin ní tá a pè ní wèrè Gádàrà ṣe ká ọ lára, jẹ́ kọ́rọ̀ ayé tèmi náà kó ká ọ lára. Gbogbo tí ń ṣe ẹ̀mí àìmọ́, gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, èyí tó mú ẹ̀gàn bá ayé mi, tó mú yẹ̀yẹ́ àti ẹ̀sín bá ayé mi, èyí tó mú kí ayé mi kó mọ wà lójú kan náà láì ní tẹ̀lé àti iṣẹ́ àti ọ̀nà mi. Ọ̀yá, iná tó dàpọ̀ mọ́ àrá fi palẹ̀ wọn mọ́ kúrò ayé mi, kí wọ́n sì ṣègbé pátá. Ìgbà ọ̀tun rere kó dé bá yín tó pé èmi náà fẹ́ mọ kéde, mo fẹ́ mọ ròyìn títóbi àtagbára àti ìyanu rẹ nínú ayé mi sẹ́. Ọ̀yá, palẹ̀ gbogbo àwọn ẹ̀mí yẹn mọ́. Èmi náà fẹ́ mọ kéde, mo fẹ́ mọ ròyìn títóbi rẹ, agbára rẹ àti ìyanu rẹ sẹ́. Ẹ kó ẹyọ kan, palẹ̀ gbogbo àwọn ẹ̀mí búburú yẹn, gbogbo àwọn ẹ̀mí àìmọ́ yẹn, palẹ̀ wọn mọ́ kúrò ayé mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo ṣíṣe ní pátá. Kí ayé ó lè gbà mí láti lè mọ kéde títóbi àtagbára rẹ fún gbogbo àgbáyé pátápátá pé lẹ́yìn rẹ kò sí agbára kankan níbi kankan mọ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ọmọ Abrahamu, olùgbàlà aráyé, àìní ìṣẹ̀lẹ̀ kan pẹ̀lú Ọlọ́run bàbá, àní tí ń ṣẹlẹ̀ dọ̀rọ̀ àti àyà tó gbogbo tó wà nínú rẹ̀ ṣe. Ó yá, àní ní orúkọ Jésù Kristi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọkùnrin ní tàbí ní wèrè ara Gádàrà ní ṣe ká ọ lára ni, èyí tí ó sì parí gbogbo tí sàmì gbogbo àìmọ̀ kó lu ayé rẹ̀, táyé rẹ̀ sì bọ̀ lọ́wọ́ pátá, tí ọ̀rọ̀ ìgá àti èṣù àti ẹ̀yà ayé rẹ̀ dọ́gba pátá ni, tí ìgbà tó ti lè bá ayé rẹ̀. Ó yá, jẹ́ kọ́ ọ̀rọ̀ ayé tèmi náà kó ká ọ lára. Àjẹ́ kọ́ ọ̀rọ̀ iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gbogbo tèmi náà kó ká ọ lára. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn ẹ̀mí, àwọn ẹ̀mí búburú, ẹ̀mí òkùnkùn gbogbo gbogbo, àní tó mú ayé mi wà lójú kan náà, èyí tó mú ẹ̀gàn àtàbùkù àti òṣì àti ìṣẹ́ bá ayé mi, bá iṣẹ́ mi, bá ilé mi, bá ọ̀nà mi. Ooo, àyíká kó ní orúkọ Jésù, iná tó dàpọ̀ yà fi palẹ̀ wọn mọ́. Àní iná tó dàpọ̀ yà fi palẹ̀ wọn mọ́. Iná tó dàpọ̀ yà fi palẹ̀ wọn mọ́. Ní orúkọ Jésù tó dàpọ̀ yà fi palẹ̀ wọn mọ́. Tèmi ọ̀rọ̀ rẹ ni wípé kéde àníṣe gbogbo tí ń ṣe àní kébìkébì kéwèrè kọ́ ọmọ kéyà rẹ̀ kó gbogbo ẹ̀yọ. Ọ̀yá, èmi náà ní orúkọ Jésù mọ́ kí wọ́n kéde tó bá gbẹrẹ. Ọ̀yá, àní orúkọ Jésù bá gbogbo tí ń ṣe gbogbo yẹn kó ayé mi sẹ. Ọ̀yá, palẹ̀ mọ́ kó ayé mi pẹ̀lú tó bá padà. Ayé mi akọ́ bẹ̀ sí polongo títóbi rẹ sẹ. Iṣẹ́ kọ́ bẹ̀ sí polongo títóbi rẹ. Ayé kọ́ bẹ̀ sí polongo títóbi rẹ. Àyíṣẹ́ kọ́ bẹ̀ sí polongo títóbi rẹ. Àyíṣẹ́ kọ́ bẹ̀ sí polongo títóbi rẹ. Ayé mi kọ́ bẹ̀ sí polongo títóbi rẹ. Tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni. Ọ̀yá, pé àjùlọ tí gbogbo agbára rẹ sẹ. Ọlọ́ aṣọ gbogbo agbára tó fi jọ́ lọ́run ni. Jésù, gbogbo agbára ayé kò bẹ́ẹ̀ ni yà lò sẹ. Ọ̀yá, àìjẹ́kọ̀rọ̀ ayé mi kọ́ ká ọ lára sẹ. Àìjẹ́kọ̀rọ̀ ayé mi kọ́ ká ọ lára. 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 Gbogbo tí ṣe ẹ̀mí àìmọ́, gbogbo ṣe búburú ni, àgbò ṣe ẹ̀mí òkùnkùn gbogbo ni, èyí tó mú Ẹ̀gàn àtàbùkù kó máa jẹ́ ìpín mi, àbí tó mú káyé mi kó wà lójú kan, máa yí lójú kan náà, èyí tó mú ẹ̀gàn àtàbùkù bá iṣẹ́ mi àbí ilé mi àbí òṣìṣẹ́ ìgbà ọ̀dà, kó mú káyé mi kó máa wà lójú kan náà ni. Ọ̀yà kó jẹ palẹ̀mọ́, kó jẹ pàṣẹ gbogbo gbogbo. Ọ̀yà ilé tó wà fi pẹ̀lú wọn kó lu ayé mi sẹ́, àìkó iṣẹ́ mi kó ti ìgbà ọ̀dà, àìkó sì lójú kó ayé mi kó gba ipò tó rere. Iṣẹ́ mi kó gba ipò rere. Àìní àtúndà gbogbo òṣìṣẹ́ mi kó gba ipò rere. Àkọ́bẹ̀ sí fún togotogo, àkọ́bẹ̀ sí fún tagbátagbára rẹ, àkọ́bẹ̀ sí fún togotogo, àkọ́bẹ̀ sí fún tagbátagbára rẹ, àkọ́bẹ̀ sí fún togotogo, àkọ́bẹ̀ sí fún tagbátagbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń ṣe ẹ̀mí àìmọ́, gbogbo tí ń ṣe ẹ̀mí búburú ni, èyí tó mú kí ẹ̀gàn àti àbùkù kó máa dé bá ayé mi, agbára yín dópin o. Lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí gbogbo tí ń ṣe tèmi, agbára yín ó dópin. Nítorí pé kí ni? Èmi ti rí gbàlà, mo sì ti ríre lọ́dọ̀ Olúwa, lọ́dọ̀ Jésù Kristi àtọlọ́run ayérayé. Ẹ̀yà ẹ ṣègbè dànù. Ẹ gbọ́ gbogbo tí ń ṣe ògo mi, ìran rere mi, ayọ̀ mi, ìgbéga mi, ìṣeré pátá gbogbo. Ẹ kúrò níbi tá a gbé yín pamọ́ sí, ibi tá a kàn yín mọ́, níbi tá a gbé yín kọ́, ibi tá a ti fi sọ̀sọ́ yín. Ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi, nítorí pé kò tún sí ipá àtagbára àti àṣẹ kan tó tún lẹ́tọ̀ọ́ lórí ayé yín mọ́. Ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ìtàn ọ̀tun rere ẹ̀yà kó bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àní gbogbo tí ṣe ẹ̀mí àìmọ̀, gbogbo tí ṣe ẹ̀mí búburú ni, èyí ò kó òwú kọjá ni, èyí tẹ́ dá ayé mi tó sójú kan náà ni, èyí tẹ́ dá iṣẹ́ mi tó sójú kan náà ni, èyí tẹ́ dá owó tí ṣe tèmi tó sójú kan náà ni, àní láti máa fàkókò àti ọjọ́ orí mi ṣòfò ni. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, àní agbára bọ́ lọ́wọ́ yẹn. Nítorí pé kéde àní èmi ti rí gbàlà, èmi ti rí oore bá àti ojú rere gbà, àní lọ́dọ̀ Jésù Kristi alágbára àti lọ́rọ̀ àti lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo, àti pé àṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ní orúkọ Jésù Kristi gbogbo ikọ̀ máa wólẹ̀. Ìjẹ́ ní orúkọ Jésù mo pàṣẹ, ọ̀yá àní ẹ ṣòfò dànù, àní ẹ run dànù, àní ẹ ṣègbè dànù, iná tó dàgbà ó gbé yín mi bàbá dání orúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ wá gbọ́ o, gbogbo tí ń ṣe ògo mi, àgbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, àgbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi, àgbogbo tí ń ṣe ìrírí ayé mi gbogbo, àyè tí ẹ mọ́ ògo àwọn ọ̀rẹ́ sẹ́jọ́ pé òtún retí sára àwọn ogún mi ni, ní orúkọ Jésù Kristi. Ẹ kúrò níbi tẹ́ wà, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi. Ẹ kúrò nínú àhámọ́ gbogbo tẹ́ wà, ẹ kúrò nínú gbogbo ìgbèkùn tẹ́ wà, ẹ kúrò nínú gbogbo ibi tá a kàn yín mọ́, ẹ kúrò nínú gbogbo ibi tá a ti fi sọ sọ yín ní orúkọ Jésù Kristi. Ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ìtura àti ìdẹ̀ra àti ẹ̀mí gígùn pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn wọn láyé. Ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi lórúkọ Jésù. Ìwọ ògo ayé mi, àṣẹ ni gbọ́ o ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ, tẹ́nìkan ò lè dá dúró, ẹ̀yà bẹ̀rẹ̀ sí yọ, ẹ̀yà kò sì bẹ̀rẹ̀ sí fọ́ tagbátagbá, àti kò sì bẹ̀rẹ̀ sí fọ́ rere ní orúkọ Jésù Kristi. Gbọ́ ìwọ ògo ayé mi o, àṣẹ ni mo pa o, àní bẹ̀rẹ̀ sí ní tàn, àní bẹ̀rẹ̀ sí ní ràn gẹ́gẹ́ bí òòrùn ṣe yọ tí ń ràn, àní tẹ́nìkan ò lè ṣe dáwọ́ tó sì lè gbó mọ́lẹ̀. Àmọ́ pa àṣẹ ni o, ọ̀yà àní ògo ayé mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ tèmi pátá, ọ̀yà àní ẹ bẹ̀rẹ̀ sí ní bùyọ, àní ẹ bẹ̀rẹ̀ sí yọ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe yọ, àní tẹ́nìkan ò lè ní pátápátá sí láti di lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí tàn, àní gẹ́gẹ́ bí òòrùn ṣe ń tàn tí ṣe yìí náà, tẹ́nìkan ò lè dánwò àbí ẹgbẹ́ pamọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní orúkọ Jésù Kristi mo pàṣẹ, ọ̀yá àní ògo ayé mi, àní ilé ayé mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, àní mo ti ṣe ẹ̀tọ́ mi àti pé ìbá gbogbo pátá láti ibi gbogbo ní orúkọ Jésù. Ọ̀yá ẹ padà sọ ayé mi, àní tẹ̀wá kì í ṣàyè yẹn, èmi oníkan tó ní ni mo pàṣẹ, àyẹ̀kó sọ ẹ̀kọ́ níbi tẹ̀wá, ẹ padà sọ ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún nípa agbára àti aṣọ náà wà láyé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, kì í ṣàbà, ṣùgbọ́n àṣẹ ni mo pa. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí mú ìròyìn ayọ̀ mi wá fún mi. Ire ayọ̀ mi ìtó lógo jùlọ, yá kó bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Ìgbà ọ̀tun rere kó dé báyìí pàpàtà láti ìsinsìnyí lọ. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ bí ọjọ́ ṣe ń búyọ tàṣẹtàṣẹ, tẹ́nìkan ò sì lè dá dúró àbí dí lọ́wọ́. Ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní tàn kó sì mọ́ mọ́lẹ̀ gẹ́gẹ́ bí òòrùn ṣe ń tàn tí sì mọ́lẹ̀, tẹ́nìkan ò sì lè dáwọ́ bò láti wípé kọ́ mọ́ kí ẹ̀ máa yàn mọ́ rí mọ́lẹ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ Ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹ̀yẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àyẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àyẹ̀ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi. Àṣẹ lélẹ́yìí o, kì í ṣáà ní orúkọ yẹn, bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ní orúkọ Jésù Kristi mo pàṣẹ, bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ọ̀yá àní ògo ayé mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe buyọ pẹ̀lú àṣẹ àti agbára èyí tẹ́nikẹ́ni ò sí ní dàrú àbí tí wọ́n kọ́kọ́ mọ̀ ṣe yọ. Àní ògo ayé mi akọ́bẹ̀rẹ̀ sí ní tàn, àní gẹ́gẹ́ bí òun ṣe tàn tí sì mọ́lẹ̀, tẹ́nikẹ́ni ò sí ní pàtàkì àti ẹjú lọ́wọ́ láti tàn àti ẹ̀sìn mọ́lẹ̀. Mo páyàṣẹ mi ọ̀dà lábàá ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi, àbẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Ọ̀yá àní orúkọ Jésù, láti àkókò yìí lọ, ẹ̀rí ayọ̀ mi ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí lógo tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ lọ, kó sì mọ gbogbo àgbáyé pátá ní orúkọ Jésù Kristi. Àní mo páyàṣẹ ní àní ẹ̀rí ayọ̀ mi, àní kọ́ bẹ̀rẹ̀ sí lógo, àní kọ́ bẹ̀rẹ̀ sí ní ògo tó ga tó tóbi tó tóbi gbogbo àgbáyé pátá ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ẹ̀yà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ẹ̀yà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi. Ìtọ́jú àti fìdílẹ̀ nípa ti tèmi wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti bí mímọ́ wa, àìlè mímọ́ nígbà gbogbo, bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn láti sóni wa, àìní ọmọ jẹ́ tèmi nígbà gbogbo. Ọ̀yá ní orúkọ Jésù, àwọn ìrànlọ́wọ́ yàtọ̀ sí láti ti Ọlọ́run ni. Ọ̀yá ní orúkọ Jésù, kọ́ wá fún mi sẹ́ni gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, àkọ́bẹ̀ tí mo ní nípa gbà àti aṣọ Ọlọ́run aláyẹ. Àní èmi ti bọ́, àní Jésù Kristi olùgbàlà aráyé, àní ọmọ Dáfídì ọmọ bá, àní ó ti fún òpin sí mo ti sọ gbé ayé mi, àní kò sí ìdààmú ìdí ọkàn fún òsàlà fún ọ̀yá àní orúkọ Jésù àbẹ̀ jíṣà mi fún mi sẹ́, gbogbo tí ń ṣe ògbà ayé mi, àní kọ́ bẹ̀ sí ní tọ̀, kọ́ bẹ̀ sí búyọ gẹ́gẹ́ tó ṣe búyọ láì múlẹ̀ àkàndá ni, àní kí àìsí ìdíwọ́ kọ̀ọ̀kan, àní kò wọ ẹni kọ́ bẹ̀ sí tọ̀, kọ́ bẹ̀ sí mọ́lẹ̀, àgẹ́gẹ́ bí òun títọ̀ tí mọ́lẹ̀ tẹ́lẹ̀ kí òun ti dáàbò kọ́ bẹ̀ sí tọ̀, lórúkọ Jésù jíṣà mi fún sẹ́, lórúkọ Jésù Kristi nípa àgbà àtàṣe.
Fún mi bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin ẹ̀mí àìmọ́, ẹ̀mí búburú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní ìkà ènìyàn, èèyàn búburú ni. Tẹ́ sọ pé ẹ ṣetán láti jáwọ́ nínú iṣẹ́ ibi, tẹ́ ní kò sí nǹkan tẹ́ ní ṣe ju kẹ́ ẹ máa fà kó mi ṣòfò, ọjọ́ orí mi ṣòfò. Èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe. Ìtọ́pá tí a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kí ni a ti rà mí padà ní iye kan tí kì í díbàjẹ́ bíi góòlù àti fàdákà, àti ní ẹ̀jẹ̀ iyebíye èyí tí kò lábàwọ́n tí kò lábùlà àti ìṣẹ̀jẹ̀ Jésù Kristi. Ìtọ́ túmọ̀ sí pé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Ẹni yòówù kó wù kó jẹ́ tó bá tún yọ mí lẹ́nu, á rúdàjọ́ tirẹ̀, á sì di gígé dànù. Bóyá ẹ lọ́ mọ́ ṣòfò dànù, àti ẹ̀yin àtagbára àti ilé yín àti gbogbo ọ̀nà pápátá, ẹ lọ́ ṣòfò dànù. Gẹ́gẹ́ bí gbogbo tí sẹ́ ẹ̀mí tí búburú ni tí Jésù lé jáde kó nínú ara ọkùnrin wèrè Gádà ní tí a pè ní wèrè Gádà ni, bí gbogbo wọn ṣe lọ ṣègbè ni. Ọ̀yá gbogbo pátá ẹ lọ ṣòfò, kẹ́ ẹ lọ ṣègbè dànù, àti ẹ̀yin àtagbára àti ilé àtọ̀nà yín pápátá gbogbo láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ẹ gbọ́ gbogbo yín pátápátá ní orúkọ Jésù. Mọ́ padà ṣẹ gbogbo tí ṣe ìgbé àìmọ́, gbogbo tí ṣe ẹ̀mí búburú ni, gbogbo tí ṣe ìjọba òkùnkùn àti ìjọba ìkówó ìpè àti bàjẹ́ ìgbóná gbogbo ni, gbogbo ẹ̀yin tẹ́ pẹ̀lú ìka èdè ẹni bẹ́ẹ̀ búburú ni, èyí tẹ́ sọ pé ẹ kò lè jáwọ́ nínú iṣẹ́ mi, iṣẹ́ búburú ni, àyè láti mọ yọ ayé mi, láti mọ dẹ́mi, láti mọ gbogbo ẹ̀mí, láti mọ fàkóso, láti mọ fojú mi ṣòfò, àbí láti mọ fi iṣẹ́ mi ráre ni, àbí láti mọ mú ẹ̀gà tàbí bá ayé mi rẹ̀. Ẹ gbọ́ o, mo padà sí orúkọ Jésù, ya ẹ̀rọ dànù, àti ẹ̀yà àti ilé àtọ́ àti gbogbo agbára ìjọba yẹn, àti ẹ̀ṣọ́ dànù. Àgẹ́gẹ́ bí gbogbo àwọn ẹ̀mí búburú ni, ẹ̀mí àgbẹ̀ ni, àìjẹ́ kúrò ayé ọkùnrin ni, àyè tí wọ́n sì ṣègbè dànù, ya gbogbo ẹ̀ ṣègbè dànù àti gbogbo agbára yẹn. Èyí tó pàṣẹ àti fìdí ẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kéde Ọlọ́run ti rà mí padà ní iye kan tó ṣe iyebíye jùlọ, èyí tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà tí mo ti bàjẹ́, èyí tí kò sí lábùlà, tí kò lábàwọ̀, tí kò lẹ́gbẹ̀ẹ́ kankan nínú, àní kí ti ẹ̀jẹ̀ Jésù tó ṣe iyebíye jùlọ. Èyí tó pàṣẹ àti kọ́ nípa tèmi pé àní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Èyí tó pé ìlú làpá Kristi akiri ẹni yòówù kò tó bá yọ mí lẹ́nu, àgèrè àrè dànù bàtà ní orúkọ yà kò síbi kankan. Ìjẹ́ mo pa àṣẹ ni ó yà gbogbo bàtà ẹrú dànù. Gbogbo ẹ̀jẹ̀ pé ní agbára ìjọba àti ẹ̀mí àmẹ̀tẹ̀ búburú ni, gbogbo ẹ̀jẹ̀ pé ní ìkànnì ẹni bẹ́ẹ̀ búburú ni, èyí tẹ́ ń yọ ayé mi lẹ́nu ni, èyí tẹ́ ń yọ iṣẹ́ mi lẹ́nu ni, èyí tẹ́ ń yọ owó títẹ̀ mi lẹ́nu ni, èyí tẹ́ ń fẹ́ àkókò tó fi tẹ́ sọ pé àníṣe ìgbẹ́ ẹni jáwọ́ nínú iṣẹ́ mi, iṣẹ́ búburú ni, ó yà ẹrú dànù, ẹni sọ̀rọ̀ dànù, àti ilé àtúntò àti gbogbo agbára àní ẹ̀sùn dànù. Èyí tó pé èmi ò sí lẹ́tẹ̀lé bọ́ yọ́lẹ́ tẹ́lẹ̀ bọ́ àní ẹ̀sùn dànù, gbogbo agbára yẹ àní ẹ̀sùn dànù, tí àtúntò nípa pátá ẹni tó wà àti pàtàkì pé ní orúkọ Jésù Kristi, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, àní ẹ̀sùn dànù ní orúkọ Jésù Kristi, àti gbogbo àti ilé àtúntò àní ẹ̀sùn dànù.
Ilé àtọ̀nà yẹn ṣòfò dànù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Láti inú ọkàn rẹ wá, jẹ́ra ká lọ kọrin ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. A wá dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Kọ̀rọ̀pá lọ sórí ọ̀fẹ́.
Gbọ́, fi ìgbàgbọ́ ńlá ètò tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tí ò náfiwé, tí ò náfijọ fi kọ́. Ó sì rí wípé kí ni lóòótọ́ àti lódodo gbogbo tí ń ṣe ẹ̀bí àmì ẹ̀mí búburú ẹ̀, ó ti fẹ́ yẹ̀ sílẹ̀. Ẹ̀rí rere ló kú ọ̀kú ìtọ́mọ jẹ́. Ìní tí èmi, ẹ̀rí rere ló kú mi kú tí ìmọ̀ jẹ́. Ìtí mo sì gbàgbọ́ ní Ọlọ́run wípé bẹ́ẹ̀ náà ni fún ẹnì kọ̀ọ̀kan náà. Kìkìdá wípé kí ni kó sá ti fi ìgbàgbọ́ àti àwọ̀dá gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ, kó sì gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, kó sì máa wojú rẹ̀ nígbà gbogbo. Òun láláṣepé ayọ̀ ló sì ṣàṣepé ayọ̀ rẹ̀ nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù Olúwa, Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Nígbà kẹta, má kọjá mi, Olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má ṣe kọjá mi.
Jésù Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ̀lú mi rán, má Ṣe kọjá mi, Jésù.
Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi.
Àdúrà mi ò
Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán mọ́ ṣe kọjá mi, Jésù.
Pẹ̀lú bàbá Olúwa.
Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán mọ́ ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún etí rẹ tí kò wo láti gbọ́ tèmi, fọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepẹ́ tí wọ́n tún ti ṣe inú ayé mi ní ọ̀tún. Gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ dada ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù ayérayé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Àtúnṣe, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, èyí fún etí rẹ tí kò wù láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún àṣepẹ́ tí wọ́n tún ti ṣe inú ayé mi ní àkọ́ọ̀tún ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ agbára rẹ, àìnípa wa àṣẹ rẹ tí wọ́n tún ti rẹ́ jáde sínú ayé mi ní àkọ́tún ní òwúrọ̀ yìí. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, àìní gbogbo ìdí ayé mi tí wọ́n tún ti já pápátá, àìní gbogbo ṣíṣe ẹ̀mí àìmọ̀, ẹ̀mí búburú, ẹ̀mí òkùnkùn gbogbo ni èyí tí wọ́n náà ti fa àtúgbò tí gbogbo pẹ̀lú iná tó dàpọ̀ mára kúrò ní ayé mi, àyè tí wọ́n ti jó wọn tí wọ́n ti sọ ọ̀nà tí wọ́n ti padà, àyè nínú iṣẹ́ mi dàbí nínú àyè gbogbo ìjọ pé ìwọ ti gbogbo tí àyè gbogbo ẹ̀mí àmọ́ ìwọ ti fa àtúgbò gbogbo àyè wọ́n ti dá lọ́sọ̀, wọ́n ti rún wọn rún. Ìgbà ọ̀tún ní dé báyìí, mo dé báyìí, mo dé báyìí, mo ṣe tèmi bàbá ògo ní fún orúkọ rẹ. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, ìjọ pé òkú ayé mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àyè ó bẹ̀rẹ̀ sí ní bóyọ bí wọ́n ṣe bóyọ pẹ̀lú àṣẹ tagbára rẹ láì mú ìdíwọ́ àti ìdá kankan lẹ́nu, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀tù gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni àyè láì múra àti ìdààmú àti ìwọ́n jẹ́ kọjá ni. Bẹ́ẹ̀ ni àyè mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí fọ̀jú ní ògo lórí àti agbára rẹ, àyè gbogbo ògo ọjọ́ pẹ̀ ní àyè tó mo di gbàgbà fún wa àti gbàgbà ṣe ìgbà ọ̀tún ló ṣe báyìí nípa àdúrà tó fẹ́ rẹ. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, oníforúkọ Ẹ̀mí Mímọ́ ni mo ṣe pé ọ̀yá àní síwájú àmọ́ gba ògo lọ, ọ̀yá mọ́ gba ìyìn lọ, ọ̀yá mọ́ gbogbo lọ, ọ̀yá mọ́ gba ìyìn lọ, ọ̀yá mọ́ gbogbo lọ, ọ̀yá mọ́ gba ìyìn lọ. Ilé Ẹ̀mí Mímọ́, agbára, àṣẹ, ìjọba àti tóbi rẹ̀ wá túbọ̀ sọ̀rọ̀ ìbò sọ̀kalẹ̀ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ jáde wa, láti mọ̀ fi tóbi rẹ̀ wa, láti mọ̀ fi amọ̀nà, láti mọ̀ mú adúlò rẹ̀ ṣe nínú ọjọ́ náà nípa gbogbo. Olúwa, ọwọ́ ọ̀tọ̀ láti mọ̀ jáde, láti mọ̀ súrò sínú ayé nìkan bó ti rẹ̀, láti mọ̀ bùkọ́ nìkan bó ti rẹ̀, láti mọ̀ kó ògo yóò túnbọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Olúwa, ògo fún ọgbọ́n ti ṣe yìí gbogbo ọ̀nà. Òṣìṣẹ́ Bàbá, òṣìṣẹ́ Ọmọ, òṣìṣẹ́ Ẹ̀mí Mímọ́.
Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, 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 ìyìn àtọpẹ́ ní fọ́lọ́run lókè ọ̀run, ẹni tó dára sí mi, tó dára sí yín, tó dára sí ẹnì kọ̀ọ̀kan wa, tó sì fi títóbi rẹ̀ hàn nígbà gbogbo nínú ayé wa, ìdí kò sinmi àti mọ́ tọ́jú wa, àti mọ́ ṣìkẹ́ wa, àti mọ́ dá wa láre. Ìjẹ́ pé ó sì mọ́ tẹ̀síwájú nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún ní rere láti mọ́ dá wa láre, pàápàá jùlọ ẹni tó ti mú gbogbo àwọn ẹ̀mí búburú, àmì ẹ̀mí òkùnkùn ni, àwọn ẹ̀mí àìmọ́ ni, ègún, èpè gbogbo tó ti wúwo kúrò ní ayé wa, nínú iṣẹ́, nínú ọ̀nà nìkọ̀ọ̀kan wa, tó ti rún wọn nìkan pátá, ìjẹ́ pé ayé wa gba ìyípadà ọ̀rọ̀ tuntun síwájú àti ó sì mọ́ tẹ̀síwájú ní orúkọ ti Jésù Kristi. Ayé wo tó mọ ìkorò, ègún àti àmọ́ àti wàhálà mọ́, bẹ́ẹ̀ ni ó sì rí kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyẹn ọjọ́ 2 tó parí oṣù. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti fi ìtara yin Ọlọ́run lógo nínú àwọn ọjọ́ wọ̀nyí. Ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù náà bákan náà, ó ń tẹ̀léra wọn ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti dúdúdùn. Gbogbo tí ń bẹ nínú àgọ́ ara rẹ, gbogbo tó fi ń jẹ́ ènìyàn, yọ̀ǹda wọn láti lè yin Ọlọ́run lógo, nítorí pé kí ni oore tọ́lọ́run ṣe nínú ayé mi, oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ, ọ̀pọ̀ janturu, kò lákàwé, kò lẹ́gbẹ́, kò lódiwọ̀n. So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí palẹ̀mọ́ láti mọ yin Ọlọ́run lógo. Gẹ́gẹ́ bí wọ́n ti mọ́ sọ, ìgbàgbọ́ rẹ, ayọ̀ rẹ, bẹ́ẹ̀ ti pé aráyà rẹ, mú wọn dání. Sórí gbàgbé gbogbo tó ń jẹ́ ṣùgbọ́n ìkorò gbogbo wọ̀nyí, nǹkan ìtàn ni. Torí àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó wà láti fi títóbi àtagbára hàn nínú ayé rẹ. Láì sí nǹkan yẹn, ò lè ní ẹ̀rí. Ọ̀gbọ́n ni bí àwọn kan sì mọ́ sọ, ayé tí ò ní ogun ìtàn, tó bá fi lè tàn, kò ní pẹ́ tí è padà kú. So ayé tó ní ìlàkọjá ìtàn, ogun, ìnira, wàhálà, òun ní máa ń tàn tí ẹnikẹ́ni ò sì lè rí pa, tí sì máa ń tàn títí lálẹ́. So gbogbo tó ń là kọjá yẹn, àwọn ogun kan tó jẹ́ ìtàn láti fún mi kí ògùn náà kó bu ẹnu ayé rẹ̀ jẹ́ pé nígbà tó bá tàn, ẹnikẹ́ni tí ó lè pa kò ní sí mọ́.
Láti fi sí ọ ní láti sọ dálágbára ní Ọlọ́run. So gbogbo àwọn tó ń là kọjá yìí, má rí wọn gẹ́gẹ́ bí nǹkan tó yẹ kó máa bà ọ́ lọ́kàn jẹ́, ṣùgbọ́n rí wọn gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run lò láti máa fi fún ọ ní agbára ọ̀tun, láti máa fi sọ daṣọ ìbò ọ̀tun, láti máa fi mọ ga sí ní ọ̀tun. Kò sí ọmọ tí ó kúrò ní kíláàsì kan bó sún kíláàsì míì tó tayọ tí ò ní ṣe ìdánwò. Ara àwọn ìdánwò náà nìyẹn. Rí báyẹn, ó sì rí wípé ìyanu yóò tún mọ̀ ṣẹlẹ̀ nígbà gbogbo nínú ayé rẹ̀. So má jẹ́ kí àwọn nǹkan kan kó jọ lọ láti lè yan Ọlọ́run lógo nínú àwọn ìyìn ọjọ́ 7, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù. Ohun tó tún dàbí rẹ̀ sí àtẹ́wọ́ ló lè lò ní, ohùn ló lè lò ní, gbogbo tó bá yẹ láti fi yan Ọlọ́run lógo, bẹ̀rẹ̀ sí palẹ̀ wọn mọ́ láti sin lọ, láti lè yan Ọlọ́run lógo bó ti tọ́ àti bó ṣe yẹ. Òmíràn tó tún dàbí rẹ̀, ìjọba ọ̀run. Òpin ayé la wà, ìpadàbọ̀ Jésù Kristi kò ní pẹ́ dé mọ́. Bẹ̀rẹ̀ sí múra di ọkọ ìyàwó. Mo nígbàgbọ́ pé o ti ṣetán, èmi náà ti ṣetán, gbogbo wa ti ṣetán láti pàdé Jésù Kristi nígbà tó bá dé. Ní orúkọ ti Jésù Kristi, agbára àti okun, ọgbọ́n, ìmọ̀ àti tẹ́nì kọ̀ọ̀kan wa nínú èyí tí a fi lè pàdé rẹ̀, tí ó sì fi lè tẹ́wọ́ gbà wá, tí a fi lè jẹ́ ní ìjọba ọ̀run nínú ilé tọ́lọ́ pèsè fún wa, tí a fi lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, bọ́ sínú yàrá rẹ, kọ́kọ́rọ́ rẹ ní orúkọ Jésù, Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jùlọ, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
A mọ rírì títóbi rẹ, àtàwa tá a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà, a sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí la ó mọ yìn ọ́, láti mọ gbórúkọ rẹ ga fún títóbi àtagbára rẹ nínú ayé wa lọ́jọ́ gbogbo, nígbà gbogbo. Ògo ìyìn láti forúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó ṣe wá lógo, ó sọ wá dayọ̀.
Mímọ́,
Ìgbọ́ tó rere ó dé bá ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àní àtàwa tá a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wà, ìgbọ́ tó rere ó dé bá ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ìrìn àjò ọjọ́ tòní, a ó mọ̀ sí rere. Lópin ìrìn àjò tòní, ẹ̀rí tó lógo tó ga jọjọ ẹnì kọ̀ọ̀kan wa mọ̀ jẹ́ láti lè yọ Ọlọ́run lógo. Gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, gbogbo ìrìn àjò ọjọ́ ayé wa, gbogbo ìrìn àjò ọdún yìí, ire ayọ̀ ló mọ̀ jẹ́ titi wa. Bó ti wù kó le tó àní níbi gbogbo onígun mẹ́rin àgbáyé ní titi wa, ní orúkọ Jésù kì yóò le mọ́ wa.
Àmín.
Bí ó ti wù kó nira tó láti máa gbọ́ rere ṣe nígun mẹ́rin àgbáyé ní titi wa, òrọ̀rùn ni ó máa bá dé fún wa. Ògo sì máa jẹ́ tọlọ́run nígbà gbogbo. Ìjọba ọ̀run kò wá ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí láti má lè ṣèjọba ọ̀run, oore ọ̀fẹ́ tí bàbá mi ó yọ̀ǹda rẹ̀ fún wa. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 hallelujah.
Àmín, àmín.